Koiki Media will bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 2 oṣù kẹfà ọdún year 2025. A wá sóko láàárọ̀ láti wá gbẹ́ ẹ̀gẹ́ wa. Ẹ rí eléyìí tá ṣì gbẹ́ ńbẹ̀. Ẹ rí bí Ọlọ́run bá ṣe bùkún fún ilẹ̀ wa tó. Ẹ rí ìgbà wo la ṣe gbin ẹ̀gẹ́ yìí. Ẹ rí ẹ̀gẹ́ ẹyọ kan tá ṣì gbẹ́ ńbẹ̀ nìyẹn, but a ti gé àwọn tó kù kalẹ̀ nítorí pé òjò tó rọ̀ lánàá ó fẹ́ atẹ́gùn, ó dẹ̀ gé, ó jẹ́ kán ẹ̀gẹ́ yẹn ṣubú. Àwa ní ká lo opportunity òun ká fi gbẹ́ ẹ̀gẹ́ náà. Ó dẹ̀ níbí kan náà tá ṣẹ̀ kọ́ lé ẹnujọ́ mẹ́ta yìí. Àárọ̀ yìí la lọ parí ẹ̀ tí a kọ́ tán. Àwa ní ká gé igi ẹ̀gẹ́ bí ká gbẹ́ sí ibi, ká gbìn síbi ibẹ̀. So ibẹ̀ ni ìtorí ẹ̀ la ṣe wá síbí, tá wá rí pé atẹ́gùn òjò ti fẹ́ àwọn ẹ̀gẹ́ náà ṣubú. So a máa fi ibi tí a ṣẹ̀ lọ kọ́ yẹn, a máa fi wọ̀nyí ńsìn. À ń bọ̀ wá. So dédé ibi tí a ṣẹ̀ kọ́ yẹn ní tí wọ́n ṣẹ̀ fún wa. Ẹ rí ńsìn. Ti rí. So ó ti tó ọjọ́ bíi 3 náà tí a ti bẹ̀rẹ̀ kíkọ́ ẹ̀ ńsìn. Ti rí. Ẹ rí. So àwọn eléyìí tá kọ́ lé bí 3 days ago ní, a dẹ̀ ti gbin ẹ̀gẹ́ náà. Ti rí ńsìn. Tí ń develop díẹ̀díẹ̀. Ti rí. So bó ṣe ń lọ ní àgbàdo ẹ̀ náà. Ìgbà tí a kọ́ tán níbi bóyá bí 4 days ago àbí 5 days ago la gbin àgbàdo ẹ̀. Ẹ rí, àgbàdo dẹ̀ ti jáde. Tó túmọ̀ sí pé ilẹ̀ yìí ilẹ̀ ọlọ́ràá ni. So tí ibi tí a ti a ṣe lé last time ní, ẹ ti rí pé àgbàdo ẹ̀ náà ó ti ń develop, even a tiẹ̀ ti rí àwọn tó ti ń yọ ọmọ ńbẹ̀. Ẹ jẹ́ ká fi àwọn eléyìí tó ti yọ ọmọ ńbẹ̀ ká fi wọ̀nyí. Ẹ rí ẹ̀gẹ́ náà, ẹ̀gẹ́ náà ti ń develop. Ti rí, ẹ ti rí pé ó ti ń nọ́mọ. Ẹ rí bí Ọlọ́run ṣe bùkún fún wa tí àwọn Bìrìtìkó olè oníjẹkújẹ ohun tí ara àwọn kan tán rí nì àti gbogbo àwọn ẹ̀yà tó kù tí wọ́n ń claim ilẹ̀ Yorùbá pé ilẹ̀ wọn ni. Ohun tí gbogbo wọn rí nì tí wọ́n fi ń, tán fi ń bá wa dulẹ̀. Ẹ rí bí Ọlọ́run ṣe bùkún fún ilẹ̀ wa tó. Ah! Ó mà ṣe ọmọ Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ ká gba ara wa sílẹ̀. Ẹ rí, ẹ rí ẹ̀gẹ́. Ọjọ́ wo la ṣe gbẹ̀gẹ́ báyìí, ẹ rí bóyá ti tó. So another phase náà tún ni eléyìí tí bíbá ò tiẹ̀ fi bẹ́ẹ̀ pọ̀ ń tiẹ̀. Ẹ rí wọn. Ẹ rí, Ọlọ́run bá jogún ilẹ̀ tó dáa fún wa. Àwa ní ká dìde, ká gba ara wa ńlẹ̀. Ìlú wa máa jẹ́ the best country in the whole world tá a bá gba ilẹ̀ yìí. Ẹ wò kan. Tá bá gbin òkúta sórí ilẹ̀, ó máa máa wù bí mo ṣe ń wò yìí. Àbí mò ń sọ̀sọkúsọ ni? Ẹ wo ewédú, ẹ wò kan, ẹ wo ewédú. Ah! Ọlọ́run, kí ló dẹ̀ wá ṣe àwa ọmọ Yorùbá tí ẹ dẹ̀ jẹ́ ká gba ilẹ̀ wa? Ẹ tún wo ẹ̀fọ́ ilé náà. Ẹ rí. Ṣé a lè nílé ilé ńsìn? Ṣé a lè nílé ńsìn? Ká wá sọ pé a tún lọ ń ra ẹ̀fọ́ kankan lọ́jà. Ẹ rí. Ẹ wo ẹ̀fọ́. Ṣé ó ṣe é ṣe ni? Ọmọ Yorùbá, ẹ jí. Ẹ jí, tí wọ́n bá ti pe rally, ó yá, ẹ pick up. Èní ní ọjọ́ kejì bí mo ṣe sọ. Rally ṣì wà lójú ọ̀nà, ẹ má worry. Ẹ jẹ́ ká fún àwọn adarí wa láàyè kán ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe, kán tó pe rally. Tẹ bá wo ọwọ́ iwájú lọ́hùn yẹn náà, ẹ̀fọ́ úgú ló wà ńbẹ̀ yẹn. Another phase míì tún leléyìí again. Ẹ wò kan náà, ẹ wò kan, ẹ wo àgbàdo, ẹ wò. Upon pé a tiẹ̀ fi bẹ́ẹ̀ rójò náà, òjò náà ò fi bẹ́ẹ̀ rọ̀. A ṣáà dúpẹ́ pé ilẹ̀ yẹn, ilẹ̀ ọlọ́ràá ni. Ẹ wò kan. Ah! Ọlọ́run máa ṣe o tó fún wa nírú ilẹ̀ yìí. Ṣùgbọ́n àwa tí Ọlọ́run fún, ǹjẹ́ àwa gan ṣé a ti ẹ̀ mọyì ẹ̀? Ṣé a mọyì ẹ̀ ńsìn? Ẹ wo ẹ̀gẹ́, àwọn ẹ̀gẹ́ ìgbà wo la ṣì gbìn? Ẹ wo, ẹ tún wo ẹ̀fọ́ ilé náà ń pè ní ẹ̀fọ́ efinrin. Ẹ rí, efinrin ni wọ́n ń pè eléyìí. Ẹ rí, ẹ rí efinrin. Gbogbo ẹ̀ la gbìn. A plant gbogbo ẹ̀ ní, torí pé gbogbo ẹ̀ ló wúlò fún wa.
Tí ọbẹ̀ bí ó yá, ọbẹ̀ ibà lè jẹ́, tí ibà bá ń ṣe wá, a lè jẹ. Ẹ rí bẹ́ẹ̀, a lè sè, a fi irú sí, a ní fi magí sí, a fi irú sí, a lọ irú sí àti epo pẹ̀lú iyọ̀. Parí. Ló bá dọbẹ̀, ẹ rí, ẹ rí ẹ̀gẹ́. Ah! Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn aṣebi o, tí wọ́n ò fẹ́ ká bọ́ kúrò lóko ẹrú. Àwọn oníjẹkújẹ, ẹrẹ́ ta. Ata ilé bá ti ń ká láti bí ọjọ́ bí mélòó kan o. Kò kàn tí ẹ̀ pọ̀ ni, kò kàn tí ẹ̀ tí pọ̀ ni. Ṣùgbọ́n ibi tí a sún ata sí, a bẹ̀rẹ̀ sí ń gbẹ sínú àwọn oko padà báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta.